Honey. Got me there every time when she call me. I'm out check the money. If I no get this money, shey you go wait? If I no get this motor, shey you go stay? As I dey work, baby, no dey complain. As I dey hustle, baby, make we cooperate. If I no get this money, shey you go wait you? And if I no get this motor, shey you go stay? As I dey work, baby, no dey complain. As I dey hustle, baby.
Monsieur Hervé Tobacco, le père Capi Dubai, on y va. Voilà. La bienvenue. Le père Capi Dubai.
Cool DJ Jimmy Jatt.
Fuse Mr. Producer.
Alága ìbílẹ̀ Bado. Ẹ̀yin small girl, big girl.
Sáré wá gbà, sáré wá gbà, wá gba dọ́là, sáré wá gbà, kó wá gba pound, ṣo ní Uber, or Taxify, Kelly Roller, ó ṣe Destiny Child, ó ní reason,
Ọmọ fi ọ́là,
ó ní reason,
ó fẹ́ gba dọ́là.
Ó ní reason,
Small girl, big girl. Ó ní reason. Ọmọ fi di G-boy. Bílẹ̀. Àwọn makeup artist, interior decor, small girl, big God. Gbogbo sẹ́yìn la mọ̀, gbogbo agboolé lẹ ti fọ́, gbogbo rọ́ọ̀dì lẹ ti rọ́, gbogbo ọ̀rẹ́ yín làwa ti fọ́. Mi ò mẹ́nu mọ́ ọkọ yín àgbọ̀. Yeah. Vacation with pay, àròjù pay, àrẹsẹ̀ pay, àbárọ̀ ní pay. Oya wa Panamera, Panamera la gbé wa, normal level ó máa lera, but àwọn ọ̀rẹ́ la wá lé wa.
Merci à qui d'être là. On va démarrer avec le défilé. Merci de libérer le couloir. Mesdames et messieurs, voici pour vous le défilé de Monsieur Malik Design by Ojusi. On y va, top, c'est parti de Dialosie, nous dis ça quand tu veux.
Ó ní reason,
Ọmọ fi ọ́là,
ó ní reason.
Je vais demander, s'il vous plaît, libérez un peu l'espace. Libérez un peu l'espace. On a besoin d'espace. Sonore. Le président Omer, il arrive, voilà. Monsieur Hervé demande à ce que vous soyez auprès de lui. Le président Omer d'applaudir Monsieur Hervé Tobacco.
Kelly Roller, ó ṣe Destiny Child, ó ní reason,
ọmọ fi ọ́là,
ó ní reason,
ó fẹ́ gba dọ́là.
Ó ní reason.
Small girl, big girl. Ó ní reason. Ọmọ fi di G-boy. Àwọn ọmọ mi ní Quilox, àwọn entrepreneur. Mo mọ fèsì náà, ó máa ń wá pẹ̀lú ṣínà. Àwọn ọmọ mi ní Pẹ̀ka, àwọn ṣẹpẹtẹ́rì. Ẹ lọ tó sí Pablo, ẹ fẹ́ rọ.